Mo kí gbogbo wa wípé a kú dédé àsìkò yìí. Mo sì tún kí wa wípé ẹ kú àdúrótì wa, ẹ kú gbogbo ìgbà. Ọlọ́run ọba kò ní jẹ́ kójú yín ṣe. Ọlọ́run ọba, ojú tí ẹ fi ń wò wá, Ọlọ́run ọba kò ní gba ojú náà lára yín. Etí yín tí ẹ làálẹ̀ tí ẹ fi ń gbọ́ wa, Ọlọ́run ọba kò ní jẹ́ kó di. Gbogbo ìgbà tí a máa sì ń sọ nǹkan tá à ń sọ tó sì ń fi ń wọ̀ yín lára, a bẹ̀ Ọlọ́run ọba kó jẹ́ pé èyí tí ó wúlò lára ni k'Ọlọ́run ọba kó jẹ́ kó wọ̀ yín lára. Gbogbo èyí tí ó bá jẹ́ ìbanilẹ́jọ́ fún yín àtàwa náà níwájú Ọlọ́run ọba, Ọlọ́run ọba kò ní jẹ́ kó ráyè lára yín. Ọlọ́run ọba ò sì ní fáwa náà sọ. Gbogbo nǹkan tá a bá sọ tí ó bá jẹ́ ìbanilẹ́jọ́ fún wa níwájú Ọlọ́run ọba ní títa burú, k'Ọlọ́run ọba kó bá wa lé jìnnà sí wa. Ọlá bó ṣe ń jẹ́ òun. Mo fẹ́ pàkíyèsí wa lórí ọ̀rọ̀ wa yìí kan náà ni. Ṣé ẹ mọ̀ pé wọ́n ní tí iná ò bá tí tán láṣọ, ẹ̀jẹ̀ kò kí ń tán ní èékánná. Ó dífá fún ọ̀rọ̀ ohun tí ń ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́ tí a sọ pé pẹ̀lú ògo Ọlọ́run, oríṣiríṣi ẹ̀yà ni ó máa mú jáde. Ó kù sí wa ní ọwọ́ láti rí pé irú ojú wo la fi wò ó àti báwo la ṣe fẹ́ rìn tí ó fi jẹ́ àǹfààní fún ìlú tí a ó fi kẹsẹ̀ járí. Mo sọ kíní kan nínú fọ́nrán tí mo ṣe kọjá. Mo sì rí i pé àsìkò ò sí fún mi láti pé kí n yànnàná rẹ̀. Lábẹ́ pé mò ń gbìyànjú láti yànnàná rẹ̀, ọ̀rọ̀ tún kún ọ̀rọ̀ lórí rẹ̀. Kí sì ni ọ̀rọ̀ tó kún ọ̀rọ̀ lórí rẹ̀? Ń lọ̀rọ̀ tí àwọn bàbá wa amòfin Abdulsalam, àgbàlagbà amòfin ni, tó sì jẹ́ pé olólùfẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ni, tó jẹ́ ọmọ ọkọ sàn-án-sàn. Wọn ò wá jẹ́ ọmọ ọkọ lásán, wọ́n tún jẹ́ oyè ìlú, wọ́n tún jẹ́ pé oyè ti tẹ̀sìn. Kò wá mọ bẹ́ẹ̀, wọ́n tún wá jẹ́ ẹnìkan tí ìbẹ̀rù Ọlọ́run ọba tí ń bẹ nínú ọkàn wọn ní ọ̀wọ́ ìgbà tí Ọlọ́run ní kí àwa pẹ̀lú wọn ká jọ ní àjọsọpọ̀. Ọlọ́run ọba kò wá ní ìbàjẹ́. Mo gbọ́ àwọn ọ̀rọ̀ oríṣi mẹ́ta kan ní ẹnu wọn. Nínú àwọn ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, kò wọ́pọ̀ nínú ẹni tí ń ṣiṣẹ́ amòfin tí èèyàn lè bá irú ọ̀rọ̀ báyẹn ní ẹnu wọn. Wàláì, wàláì, wàláì. Tí mo bá sọ nífẹ̀ẹ́ inú, ó kù èmi kú Ọlọ́run ọba mi tó dá mi, tàbí pé tí mo bá sọ láti fi tan ẹ̀yin tí ẹ̀ ń wò wá, láti fi tàn yín jẹ. Ojú tí ọ̀rọ̀ wọn kọ sí mi lèmi fi sọ̀rọ̀. Ẹni tó bá mọ̀ wọ́n, ojú àti ìṣesí tí ọ̀rọ̀ wọn tó bá kọ sí onítọ̀hún ni kó fi wo ọ̀rọ̀ tí mo bá sọ. Ṣùgbọ́n ohun tó dá mi lójú tó sì fi mí ní àyà balẹ̀ ni pé ìjókòó èmi pẹ̀lú wọn ń ti ń lọ bí ọ̀nà bí ìjókòó sánsan pẹ̀lú wọn, ó ti ń lọ bí ọ̀nà mẹ́ta. Káríra ẹni fírí, kákíra ẹni fírí láàárín mi pẹ̀lú wọn, ó ti ń lọ bí ọ̀nà bí mẹ́ta bákan náà. Ká jọ kojú ẹni ara ẹni pé a jọ fi ojú rinjú, tá jọ dúró ní court pẹ̀lú wọn, ó tó ọ̀nà méjì. Ṣùgbọ́n a dúpẹ́ f'Ọlọ́run pé mo jẹ́ ẹnìkan tí máa tètè máa read èèyàn gidi gan. Ní gbogbo ìgbà t'Ọlọ́run fi ní kí n mọ̀ wọ́n, ìjókòó wa tó ìjókòó mẹ́rin. Mo rántí nísìnyí pé yes, ìjókòó kan ó tó bí mẹ́rin. Àti èyí tá a jọ jókòó sọ̀rọ̀ àti èyí tó jẹ́ pé òde ló pa wá pọ̀.
Mo kọ́ ẹ̀kọ́ gidi gan látara wọn àti látara àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ jáde. Yóò dùn mọ́ mi púpọ̀ jù níwájú Ọlọ́run Ọba tó bá jẹ́ pé bí sísọ tí wọ́n sọ, wọn kò hàn lójú wọn ní sọ tàbòsí, àmọ́ yóò dùn mọ́ mi nínú kí Ọlọ́run Ọba kó bá mi ṣe fún wọn bẹ́ẹ̀ bí wọ́n ti ṣe sọ níjọ́ náà. Mo bẹ̀ Ọlọ́run Ọba. Omi tí mi pẹ̀lú wọn tó padà tó jọ sọ, yóò dùn mọ́ mi láti pé kí Ọlọ́run Ọba kí ó lò wọ́n, kó sì lo ipasẹ̀ tiwọn náà láti pé kí àwọn àtúnṣe kan wá lórí ọ̀rọ̀ ìlú, lórí ọ̀rọ̀ ẹ̀sìn, lórí ọ̀rọ̀ àlàáfíà ìlú. Tí Ọlọ́run bá lò wọ́n lára àwọn tí Ọlọ́run bá fẹ́ lò fún àlàáfíà ìlú Ògbómọ̀ṣọ́, màá jẹ́ ẹnìkan tí yóò dunnú tó pọ̀ níwájú Ọlọ́run, torí kì í ṣe torí nǹkan kan, torí àwọn ẹ̀kọ́ tí mo ti kọ́ àti ìrírí tí mo rí nígbà tí èmi pẹ̀lú wọn tí a fi jọ ní àjọsọ, tá a fi jọ jókòó sọ àwọn ọ̀rọ̀ tá a sọ tí mi ò lè yànnàná rẹ̀ fún àwọn èèyàn. Àwọn tọ́lọ́run ní ká jọ wà lórí ìjókòó ní gbogbo àwọn ìjókòó tá a jọ jókòó yóò ti mọ iye wọn dáadáa. It's not for public consumption for now. But nǹkan tó yẹ kó lè ṣe Ògbómọ̀ṣọ́ láǹfààní gidi gan ni ní gbogbo ààyè, ní gbogbo ọ̀nà. Òdodo ẹ̀rọ ó ń bẹ lẹ́nu wọn. But n tó wá wà ń bẹ ni wípé nínú ìjẹ́ òdodo ọ̀rọ̀ tí wọ́n wá ń sọ yìí, hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣẹ wọ́n wọn lára wípé ẹ jẹ́ ká sọ ohun tí ń jẹ́ òdodo báyìí yóò kó ṣe korò tó, kódà kò bá wá jẹ́ wípé àwa gangan lọ̀rọ̀ bá bá wí. Oore wà níbi òdodo sísọ. Nínú àwọn nǹkan tí wọ́n sọ jáde, wọ́n sọ pẹ̀lú ìbànújẹ́ ọkàn. Mo wá tún wá wo fọ́nrán kan tó mú mi máa ṣe fọ́nrán eléyìí ni pé ojú tí wọ́n fi bá mi sọ̀rọ̀ níjọ́ àkọ́kọ́ lórí tí wọ́n ń sọ ní ojú fọ́nrán tí mo ní mo rí yìí náà ná bá mi sọ̀rọ̀, náà fi bá mi sọ̀rọ̀ lójú ẹlẹ́ẹ̀kejì. The same countenance, the same ojú yẹn àti ìrírí ara yẹn náà ni mo rí lára wọn lórí fídíò yẹn. Ah! Ó ká mi lára pé yóò dáa púpọ̀ jù tí wọ́n bá lè sọ ọ̀rọ̀ nípa rẹ̀ láti pé kí àwọn èèyàn kí á mọ̀ wípé àwọn ẹ̀dá ń bẹ, kí Ọlọ́run kó dákun kó tètè bá wa lò wọ́n fún ìlú Ògbómọ̀ṣọ́, torí pé kí ìlú Ògbómọ̀ṣọ́ kó lè bá rojú, kó lè bá ráyè. Ṣé rí ọ̀rọ̀ yìí ní pàtàkì jùlọ, ọ̀rọ̀ ẹ̀sìn pọ́nbélé ni tí ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn Islam. Ìtumọ̀ tí mo sọ pé ọ̀rọ̀ ẹ̀sìn pọ́nbélé ni pé ahọ́n ọ̀rọ̀ tí wọ́n sọ kányìn ló fi jẹ́ kó jọ́rọ̀ ẹ̀sìn pọ́nbélé. Wọn ò fi ọ̀rọ̀ yìí kọ́ Kìrìsìtẹ́nì lẹ́sẹ̀, wọn ò sì fi kọ́ oníṣẹ̀ṣe lẹ́sẹ̀. Nǹkan tí wọ́n sọ ni wípé báwo ni ọjọ́ ọ̀la ọ̀rọ̀ Islam ṣe fẹ́ rí ní ìlú Ògbómọ̀ṣọ́, léyìí tó jẹ́ pé àtèmi àtẹ̀yin gbogbo wa yìí la mọ̀ wípé a ó padà lọ rèé jábọ̀ níwájú Ọlọ́run Ọba. Ah! Gbólóhùn àtúnṣe ni, ṣùgbọ́n kí n tó lọ jìnnà lórí àfikún tèmi lórí ọ̀rọ̀ tí wọ́n sọ, ẹ mọ̀ wípé mi ò ní purọ́ tanra mi jẹ. Kí n tó wá lọ jìnnà nípa rẹ̀ nínú àwọn àtúnṣe ọ̀rọ̀ náà, mo fẹ́ ṣẹ́ ọ̀rọ̀ náà mọ́ wọn lára.
Yóò dùn mọ́ mi níwájú Ọlọ́run ọba pé orúkọ tí wọ́n pè mí ní ọjọ́ kan tèmi pẹ̀lú wọn jọ sọ̀rọ̀, tí wọ́n bá lè jẹ́ kí orúkọ yẹn kó ṣiṣẹ́ lára wọn, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí ò gbọ́dọ̀ bá wọn lábo, ó yẹ kó bá wọn lákọ ni, kán sì ṣiṣẹ́ lé lórí lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Kì í ṣe pé mo pa láṣẹ, ṣùgbọ́n torí tá a bá pé torí Ọlọ́run ní tòótọ́ la bá fi ń wá àlàáfíà ní ìlú Ògbómọ̀ṣọ́, àfi kí wọ́n ṣiṣẹ́ lé lórí kíákíá, kí a hàn wípé mùsùlùmí ọmọ ìyá mùsùlùmí ni tí wọ́n ń wíyùn, tí wọ́n sọ pé a ò sì gbọ́dọ̀ kọlu ara wa tàbí láti pé ká jìpá ara wa. Tí wọ́n bá lè ṣe, a jẹ́ pé gbólóhùn yìí ti ṣiṣẹ́ lára wọn, àwọn náà wá ti wá gbé jáde, wọ́n wá jókòó tì í. Kí ló fà á tí mo fi sọ báyìí ni wípé tí mo ní ó ṣiṣẹ́ mọ́ wọn lára ni pé ọ̀rọ̀ imamship Ògbómọ̀ṣọ́ ó wà ní court. Ta ló gbé ẹjọ́ yẹn lọ sí court? Ẹ̀yin gangan fúnra ara yín tí ẹ sọ wípé ẹ̀ ń wá ìṣọ̀kan lórí ọ̀rọ̀ ẹ̀sìn Islam nílùú Ògbómọ̀ṣọ́ ni. Ǹjẹ́ tá a bá lò ní ahọ́n ti Yorùbá, ǹjẹ́ a mọ̀ ti kóòtù dé ká sọ̀rẹ́ bí? Ibi tí àṣìṣe ti bá yín díẹ̀ nìyẹn. Tẹ́ bá lè try, tẹ́ bá lè bá adjust ẹ̀. Gbogbo ẹni tí ń bá ń wá túnṣe yóò fi ọ̀rọ̀ lọ ẹni tó lè bóun túnṣe, kódà nípamọ́ ni. Nígbà tó bá délé, tí wọ́n bá wá parí ìjà náà, àwọn sọ pé, "Ah, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ lágbájá, kódà tàmọ̀dò ló rán sí mi torí pé ká lè bá wà láàfíà kínní yìí." A wá dúpẹ́ fọlọ́run wípé bó ṣe bá òun náà wí tó bá èmi náà wí, Ọlọ́run ní kó jọ yé gbogbo wa. A wà á máa dúpẹ́ fún ẹni tó ṣe òkùnfà bí ọ̀rọ̀ yẹn ṣe ṣe ṣe, yóò wá padà máa gba oríyìn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ yín ò bá rí, kò tí ì yẹ wípé Ọlọ́run tún lè fún yín ṣe. Àmọ́ tẹ́ ẹ bá gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yìí lágbọ̀ọ́yé, tẹ́ ò bá wò pa búrò sí yín, jìnnàjìnnà àbúrò sí yín ní ń sọ wípé òun fún yín ní ìmọ̀ràn lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Kì í ṣe pé mo fẹ́ sọ ọ̀rọ̀ sí yín wípé mo fẹ́ fi attack yín ni. No, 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 no. Opinion tèmi ni. Opinion ti tèmi sí yín ni. Kì í sì sọ̀rọ̀ yẹn. Kí ló fà á tí mo fi sọ báyìí ni pé ẹ ní ẹjọ́ ní court, ẹjọ́ tẹ́ ẹ sì ní ní court yìí, ẹ pé ìlú lẹ́jọ́ ni wípé àwọn ilé tí wọ́n ń jẹ ìmáàmù kí wọ́n má fi wọ́n jẹ mọ́, kí wọ́n sọ di oyè gbogbo mùsùlùmí. Ẹni tọ́lọ́run bá fún ní ìmọ̀ lórí rẹ̀, òun ni kí ó máa jẹ́, kí wọ́n má ṣe ní ìdílé mọ́. Àkọ́kọ́ ni wípé ẹ ò kọ́kọ́ wò ó ethically wípé kíní yìí báwo ló ṣe fẹ́ rí lára ìlú, àti pé báwo ló ṣe fẹ́ rí lára àwọn ìdílé yìí, igun wo àti ipa wo ló sì fẹ́ kó lórí ọ̀rọ̀ ẹ̀sìn tí ò fi ní dá wàhálà lẹ̀. Ẹ ò wò bẹ́ẹ̀. The timing, ìgbà tẹ́ time ẹ̀ sí láti pé ẹ fẹ́ ja ìjà yìí àbí ẹ fẹ́ ṣe ní gẹ́gẹ́ bí ìmọ̀ràn tẹ́ ẹ fẹ́ ṣe, timing yẹn wrong gidi gan, torí pé omi ìjà ti wà lórí iná tán tí ń koná sí i, tó ti ń gbóná bọ̀.
Ẹ̀yin wá ṣẹ̀ṣẹ̀ wá mú omi titi yín tó ti ń hó, ẹ wá ní ẹ jẹ́ ká jọ jẹ́ pọ̀ kó lè bá a pọ̀. Ǹjẹ́ tó bá hó tán, ǹjẹ́ kò ní rú paná? Ẹ ò wò bẹ́ẹ̀. N tó wà lọ́kàn tèmi lèmi ń sọ fún yín. Èmi sì ń sọ fún yín wípé mo lérò wípé ọ̀pọ̀lọpọ̀ nínú ìlú tó wà lọ́kàn tiwọn náà ni pé ẹ ṣe bẹ́ẹ̀ ni, torí àti lè fi ẹsẹ̀ Yunusa lélẹ̀ gẹ́gẹ́ bí ìmáàmù Ògbómọ̀ṣọ́ kó má kúrò ńbẹ̀, tí ẹ sì ti gbàgbé wípé ọ̀nà ibìkan ni Yunusa fi di ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní ọ́fíìsì tí ẹ̀yin gan náà ní believe lé lórí pé he who hire can fire. Ẹ wọ́n ń wò pé nígbà tí ẹ bá pé àwọn ìdílé ò ní jẹ ìmáàmù mọ́, then àwa lè wá òfin tó lè bá kẹ̀ pé nígbà tó ti rí bó ṣe rí yìí, kí Yunusa kúkú fẹ́ kan máa jẹ lọ, kò sí ọ̀nà. Bẹ́ẹ̀ ni, tó bá tiẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ni, ẹ tún ti gbàgbé ni, àbí wọ́n pé kò bá yé yín nígbà náà wípé this Yunusa of a person kì í tún wá ṣe ọmọ Ògbómọ̀ṣọ́. Ṣé a ó tún tún òfin míì ṣe láti pé kí ọmọ ìlú mi kó wá máa jẹ ogún Ògbómọ̀ṣọ́? Ẹ sọ ọ̀rọ̀ kan níjọ́ kan, yóò jẹ́ ọ̀rọ̀ tí mo fẹ́ tú àṣírí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tó yẹ kí n tú àṣírí ni kí ọ̀pọ̀lọpọ̀ etí kó gbọ́, kán lè mọ irú èèyàn tẹ̀ ń ṣe. Ojú tí anybody bá fi ń wò yín, kán lè tún tún ojú yẹn refine láti fi wò yín. Kí ni ọ̀rọ̀ tí ẹ sọ níjọ́ náà? Èmi, ẹ̀yin, dírẹ́fà yín, lọ́ọ̀yà mi, ọ̀rẹ́ mi Ayélérò, a jọ wà nínú mọ́tò lọ́jọ́ náà. Mo sọ bẹ́ẹ̀ fún yín láti lè fi rán yín létí ijọ́ tẹ́ sọ ọ̀rọ̀ yẹn. Ẹni in fact, ọ̀rọ̀ Yunusa ò yé yín. Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń wí ni pé ṣé ẹ mọ̀ pé n fẹ́ dá sí bọ́rọ̀ ìlú ṣe ń lọ, pé I'm just studying it bó ṣe ń lọ. Ṣùgbọ́n the way I see it, the boy is very, very, very arrogant. Ọ̀nà tó gbà fi ṣe àrífín sí kábíyèsí bà yín nínú jẹ́ gan. I can still remember that. Lẹ́sẹ̀kẹsẹ̀ ojú mi lérò rò. Bàbá yìí, ojú àtẹ̀mí tí ẹ̀ ń fi ń wò wọ́n kọ́ ni wọ́n. Àti pé lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti yé mi wípé ẹ̀yin ń jìjàǹgbara tiyín láti pé bóyá ẹ̀ ń wá reform, àtúnṣe nínú ẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ nínú wíwá àlàáfíà àti ìgbéga fún ìlú Ògbómọ̀ṣọ́ ni bí ẹ̀yin ti ṣe ń rò ó, but àdárò tiyín ni. Mi ò lérò wípé bóyá àwọn kankan jọ ń bẹ tẹ́ ẹ jọ jókòó láti pé kẹ́ ẹ jọ rò ó pé ṣé kíní yìí lè work àbí kò lè work, tẹ́ ń fi ń ṣe wípé ẹ fẹ́ gbé ẹjọ́ dìde láti pé gbogbo ilé tí ń jẹ ìmáàmù kí wọ́n má máa fi ilé kankan jẹ ìmáàmù mọ́, àfẹ́ni tó bá ní ìmọ̀ yẹn. Lọ́dọ̀ àwọn kan bá ṣe ń gbé káàkiri nígboro tí wọ́n bá ti sọ fún yín kẹ́ ẹ gbọ́, ìní pé àwọn kan ní ń sponsor bill yẹn níwájú yín láti pé kó jẹ́ pé ẹ̀yin tí ẹ ní ìmọ̀ lórí òfin láti wá ṣe. Ẹ jẹ́ ká gbé òfin ti tòyìnbó, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ jẹ́ ká lo òfin àárín èmi ara yín síra wa. Ǹjọ́ ṣeé ṣe, ǹjọ́ ṣeé ṣe kí n gba kọ́kọ́rọ́ mọ́tò yín tàbí Kí n sọ fún yín pé nínú wípé ẹ̀ ń fún mi ní mọ́tò yín lò ní gbogbo ìgbà tó bá ti wù mí láti lò, ǹjọ́ ṣeé ṣe sófin kan wà tó wà rántí wípé tó ń di pé ẹ̀ ń fún mi ní mọ́tò yín lò ni tẹ́ẹ̀sì yẹ̀ mí lọ́wọ́ rẹ̀ wò, èmi tẹ́ ẹ̀ wá ń fún ní mọ́tò lò wá dẹni tó fẹ́ máa la òfin lé yín lórí wípé aago 5 ìdájí ni kẹ́ ẹ tó máa gbé mọ́tò jáde, ẹ má máa jí jáde láago 4 mọ́. Ṣé ẹ la ti yín là bẹ́ẹ̀ gbọ́? Nítòótọ́ ẹ̀yin lẹ ní mọ́tò yín o, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ jáde nígbà tó bá wù yín o. Òfin tí mò ń sì ń wí ó wá jẹ́ òfin èmi aláyàálò lọ sọ́dọ̀ tiyín. Báwo ló ṣe fẹ́ rí lára yín? Wọ́n wá bi mí léèrè pé báwo ló ṣe jẹ́. Mo wá ń sọ fáyé wípé mò ń lérò pé n tó jẹ́ tọ́ pé ẹ̀kọ́ rẹ̀ máa ṣe báyẹn ni, torí pé mọ́tò yìí Barrister Abdulsalam nìkan ni wọ́n ń lò. Lọ́dọ̀ ti tèmi, èmi pẹ̀lú àwọn tá à ń jọ ń lò pọ̀ nígbà tó jẹ́ pé àwọn tẹ́yìn pẹ̀lú wọn jọ ń pọ̀ àpọ̀, òfin wa ló gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ẹ̀yin tẹ́ ẹ ní mọ́tò yín. Example mo fẹ́ mú wá, mo kọ́kọ́ fẹ́ mú wá fún yín nìyẹn lórí ọ̀rọ̀ òfin lórí ìdílé. Lágbájá lè jẹ ìmáàmù àbí làkàṣègbè lè jẹ ìmáàmù. Ẹ̀tọ́ lé ọba ni tí ń sì ń ṣe ẹ̀tọ́ ìlú. Ẹ wẹ́ fẹ́ gba kíní yìí kúrò lọ́wọ́ ìlú pé ẹ̀yin ìlú kò ní í dáa ká ṣe bẹ́ẹ̀. Ẹ ò wá ní replacement fún, ẹ ò rí òfin tó back ẹ̀, ẹ ò jókòó committee kan, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún tí kò ní jẹ́ committee alábòsí, tí ó wá jẹ́ pé nígbà tẹ́ ẹ bá conclude ẹ̀ tán, gbogbo ibi tí ẹ bá gbé ìwé conclusion yín sí lágbàáyé, wọ́n máa fi kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ ò ṣe bẹ́ẹ̀, ẹ ṣe ní one man riot àbí one man gang ńlẹ̀ fi ṣe nítorí nǹkan tó wà nílẹ̀ nìyí. Ẹ dákun torí Ọlọ́run, ojú wo lẹ́yìn pẹ̀lú Ibà Abógundé máa fi wòra yín tẹ́ bá kúrò ní court, àbí tẹ́ bá wà ní court pẹ̀lú wọn, ojú wo lẹ́yìn fi jọ ń wòra yín? Definitely Ibà Abógundé ò máa fojú wípé ẹni tó fẹ́ gba ogún ilé wa, ẹ̀tọ́ ilé wa kúrò lọ́wọ́ wa, tó fẹ́ fi tàfàlà fún gbogbo ayé pé káyé ọmọ ṣe bó ti ṣe wù wọ́n. N tí àwọn òbí wa jìyà lé lórí ná fẹ́ gbà kúrò lọ́wọ́ wa, ná fẹ́ sọ fún wa ní ìsìn pé wọn ò mọ̀ ọ́n ṣe mọ́. Tí wọ́n bá rẹ́rìn sí i, wọ́n rẹ́rìn sí i ni, ẹ̀rín yàngì ni, ẹ̀rín tí ò dénú ni. Owó tó yẹ kí wọ́n fi jẹun, wọ́n kó síta láti lọ rí máa fi gba lọ́ọ̀yà. Bẹ́yìn ò tiẹ̀ ní ná owó rẹ̀, ẹ̀yin gangan ni lọ́ọ̀yà, àwọn ọmọ ṣẹ́yìn lẹ́ẹ̀mọ̀ràn àfi tẹ́yìn náà bá fẹ́ wá. Kò lè dàbí èyí táwọn lọ rèé tọrọ sísì éèpìnì nínú kò sí yìí tí wọ́n kó sórí pé ẹ má gba ẹ̀tọ́ ilé wa kúrò lọ́wọ́ wa. Ó wá ṣe déédéé ìgbà Yunusa yóò lọ, kò lọ, ọmọlé ni, ọmọlé kọ́, ó ń bọ́ba, kò bọ́ba. Ó wá ṣe pé déédéé táìmù yẹn ni ìwé tí yín ń jáde. Bó o láyé ò ṣe ní máa rò sí wípé ẹni tẹ́ ẹ sọ pé ó wà arrogant yìí, ilẹ̀ ń ṣe nǹkan lábẹ́nú láti pé kó favour rẹ̀. Ògúlùntù lọ̀rọ̀ tẹ́ sọ, ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ tó kan ẹ̀yin náà ni tó bá yín lára mu. Àwọn ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé láti pé ẹ fẹ́ ìrẹ́pọ̀ láàárín ìlú, àwọn ìrẹ́pọ̀ yìí àti ìgbésẹ̀ yìí ó lè ṣeé ṣe kódà kó jẹ́ pé ìjókòó èèyàn mẹ́rin ni tàbí márùn-ún, tó jẹ́ pé àwọn márààrún tẹ́ fẹ́ pè kalẹ̀ tí wọ́n jókòó yìí, wọn ò ní ní nǹkan kan ṣe pẹ̀lú Yunusa, wọn ò sì ní ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn olóyè ẹ̀sìn nílùú. Ọ̀rọ̀.
Yóò kan Yunusa tẹ́lẹ̀ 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 rí, tó bá pẹ́ tẹ́ bẹ́ẹ̀ ṣe gbé wá ní o. Àyàfi tó bá jẹ́ pé nígbà tẹ́ ẹ fi ṣe, ẹ ṣe níṣe wípé torí Yunusa lẹ fi ṣe òfin yẹn, lẹ fi lọ sí kóòtù lókù, torí ẹ̀yin lẹ mọ̀ tẹ́ fẹ́ twist ẹ̀ sí. Tó bá pẹ́ torí rẹ̀ lẹ fi lọ nìkan lókù. Ṣùgbọ́n tí ẹ bá ṣe torí rẹ̀ lẹ fi lọ, lópin ìgbà tẹ́ ẹ bá fẹ́ yan committee, tí committee tẹ́ ẹ bá fẹ́ yàn, tí orúkọ èèyàn méjì tàbí mẹ́ta bá jáde nínú list tí Yunusa pè jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbogbo ayé ló neglect committee yín yẹn wípé iṣẹ́ Yunusa àti àwọn bàbá àṣàlẹ̀ rẹ̀ lẹ́ ń ṣe. Yes, committee mélòó ni wọ́n ti set up tó yẹ pé àwọn bàbá àṣàlẹ̀ rẹ̀ náà ni wọ́n ń set up committee tí wọ́n gbé ojú míì jáde nígbà tí nǹkan wá bá tó bá ká wọn, tó bá ti ká wọn lọ́wọ́ kò, tí wọn ò rí bí yí mọ́ anybody lórí mọ́, ni wọ́n tó máa jẹ́wọ́ wípé àwọn bàbá àṣàlẹ̀ Yunusa, àwọn ló rán wọn pé káwọn ò ṣe báyìí torí pé àti wá àlàáfíà fún kí wọ́n mọ̀ yọ Yunusa ní ìmáàmù. So mo ń rọ̀ yín, n tó lè dára jù ni pé tí ẹ bá fẹ́ ní tòótọ́ pé ẹ fẹ́ àlàáfíà fún ìlú Ògbómọ̀ṣọ́, ẹjọ́ tẹ́ ẹ pè wípé àwọn ìdílé tó ń jẹ ìmáàmù kan mọ̀ múyàn láti bẹ̀ mọ́, ẹ kọ́kọ́ gbé ẹjọ́ yẹn kúrò ní kóòtù unconditionally. Ìfẹ́ ìlú lẹ fi hàn yín. Ẹ wá pa àwọn èèyàn jókòó ká pé ìtumọ̀ tẹ́ fi sọ pé káwọn ìdílé kan mọ̀ mọ̀ fa ìmáàmù kalẹ̀ nìyí. Èmi yìí kọ̀wé nígbà náà. Nínú ìwé tí mo kọ wípé ká mọ̀ mọ̀ fìdílé jẹ mọ́, mo mọ èsì tí wọ́n bá pàdé níbẹ̀. Ìgbà tí èsì tí wọ́n bá pàdé níbẹ̀ mú mi káwọ́ sókè, ṣùgbọ́n nígbà tó di pé nǹkan míì tó tẹ̀yìn rẹ̀ yọ, ń ló bí nǹkan tá à ń ṣe ní ìsìn tá à ń sọ dìsìn tí kò tíì tán. Ní àwọn ahọ́n ọ̀rọ̀ tẹ́ ẹ bá mi sọ, àwọn nǹkan tẹ́ ẹ lè ṣe tẹ́ ẹ fi lè mọ́ lọ́wọ́ ìlú nù, kò ní sínú wípé bóyá ẹ ṣe ìmọ̀ràn tí kò débi tó yẹ pé lórí ahọ́n ló wà. Ẹ wá àtúnṣe tí kò dé gògóńgò yín tó yẹ pé ònu orí ahọ́n yín ló wà. Mo rántí pé ìjókòó, the last ìjókòó tí mi pẹ̀lú yín jọ sọ, èmi yín jọ sọ àwọn lapses tó wà nílùú Ògbómọ̀ṣọ́. Nínú àwọn lapses tó wà l'Ógbómọ̀ṣọ́, a sọ ti individuals, a ẹ̀ tún sọ ti gbogbo ilé tí ń jẹ ìmáàmù àti irú àwọn criteria nǹkan tá a need láti pé kí ìdàgbàsókè kò lè bá Islam. That cannot be done lópin ìgbà tẹ́ bá wà kóòtù pẹ̀lú wọn. Institution tó produce àwọn imam nílùú Ògbómọ̀ṣọ́, àwọn lapses tó ní àjọsọ pẹ̀lú yín. Tó bá tiẹ̀ jẹ́ pé níbi lapses yẹn la ti kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́, lẹ set up committee gidi tí wọ́n jókòó tán ní èròǹgbà gidi fún ìlú Ògbómọ̀ṣọ́. Kìí ṣe committee olówó, kìí ṣe committee ọlọ́lá, kìí ṣe committee alágbára, committee ẹni tó ní ìfẹ́ ìlú dénúdénú, as a Muslim tó sì nífẹ̀ẹ́ ẹ̀sìn rẹ̀ dénúdénú, tí kò sì sí nínú ẹni tó lè máa fa jàgídíjàgan láàárín rẹ̀ pẹ̀lú àwọn tí wọ́n yìí ṣe ẹlẹ́sìn títí ẹ̀. Àwọn tẹ́ ẹ lè set up nìyẹn, torí ìlú lẹ fẹ́ ṣe fún. Àlàáfíà ẹ̀sìn yín yóò máa jẹ́ àlàáfíà ìlú. Ṣùgbọ́n tẹ́yìn ní ẹ̀sìn yín ò bá ti mú àlàáfíà jáde, ìlú náà ò ní ní àlàáfíà. Orúkọ lókù tí kálukú ó máa gbé sórí kankankan. Ebi mùsùlùmí ni ńlójú kọ́rọ̀ wọn kórí bó ti ṣe rí yìí. Mo wá ń rọ̀ yín lórí àwọn nǹkan mẹ́ta. Àkọ́kọ́, ó ní pé ẹjọ́ yìí ẹ gbé kúrò ní court.
Unconditionally. Kẹ́ withdraw rẹ̀ fully, completely. Ẹlẹ́ẹ̀kejì rẹ̀ ó ní pé kẹ́ ẹ wá fi ara balẹ̀, kẹ́ ẹ wá wá àwọn tí ẹ ó lò láti jẹ́ reconciliation committee tí ò ní kan ẹnì kankan nínú àwọn tó ń fa ọ̀rọ̀ ìlú lọ́wọ́lọ́wọ́, including myself, tí kò ní kàn mí. Ẹni tó bá kàn mọ́ pé òun bá ní ọ̀rọ̀ tó bá fẹ́ sọ fún reconciliation committee yìí, yóò fi ìwé ránṣẹ́ sí yín ni. Ẹ wà jáde sọ fún gbogbo ayé pé ẹ ń fẹ́ reconcile láàrin àwọn mùsùlùmí láti pé káwọn mùsùlùmí ká wà lódìdí náà. Lábẹ́ rẹ̀, ìjẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nígun báyìí, nígun báyìí, nígun báyìí sótọ́nà. Tí jókòó yín yóò mọ̀ wá supreme, tí guideline yẹn tí wọ́n mọ̀ wá supreme, guided by Quran and Hadith and the law of the land. To the right everybody must be given, be it a Muslim or a Christian, be it a Christian or a traditionalist. So everybody must be able to have his own or her own rights. Kìí ṣe irú eléyìí tí wọ́n lọ rí ṣe camouflage pé àwọn ní sharia committee. Àwọn èèyàn ń ṣe sharia committee. Ẹni tó jókòó tó ń ṣe sharia committee tó fẹ́ mọ́ lead sharia committee, ìgbẹ́ ń bẹ́ ń díẹ̀ tó ti gbẹ, àìlóòótọ́ ń bẹ́ ń díẹ̀, ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ ń bẹ lọ́wọ́ ẹ̀. Àwọn tó fi ṣe àsọ̀ǹgbè lórí committee, òpùrọ̀ ayé ọ̀run ni wọ́n. Wọ́n sì láwọn ń ṣe ṣẹ̀ríà. Ṣé bọ́n ṣe ń pe ṣẹ̀ríà nìyẹn? Ìtàn pé ṣẹ̀ríà is the book of Moses nífa. Ìtàn pé ṣẹ̀ríà níbi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nu book of Moses ni, ìwé òfin ànábì Musa ni, àtàwùrà ni. Ṣẹ̀ríà ti bẹ̀rẹ̀ látòrí àtàwùrà. Gbogbo ẹni tó bá fi lè tẹ̀lé nǹkan tó wà nínú àtàwùrà àti tẹ̀lé ti Ìnjílà yóò rọrùn fún, àti tẹ̀lé the seven book of Moses, àti tẹ̀lé the complete Bible yóò rọrùn fún. Tó bá sì tẹ̀lé complete Bible àti tẹ̀lé gbogbo compasively tó wà nínú Quran yóò rọrùn fún jù, torí pé Quran ó ti define àtàwùrà fún un, yóò ti àtàwùrà ó ti sọ tiẹ̀. Ìnjílà dé ibi tó ti ní soft landing ó wà ń bẹ. Ìgbà tí Quran dé ibi tó ti make it much much easier, yóò tún wá yọ. Lágbájá báyàwó yàwó sùn, ẹ lọ rí ilẹ̀ lóko. Lágbájá ṣe kínní, ẹ lọ rí ṣe kínní sùn. Òfin ni nítòótọ́, ṣùgbọ́n tí kìí bá ṣe ti wípé lágbájá a fẹ́ sọ àbí a fẹ́ mú àbí a fẹ́ ṣàbòsí lé lórí, èmi ń fẹ́ wo àáfàá mélòó tí ó jẹ́ pé káàdì, that is a judge nínú Islamic law, Islamic court, tí yóò jókòó báyìí, tí kìí bá ṣe pé tó bá fẹ́ ṣèdájọ́ lórí ọlọ́mọge tó lóyún, tán gbọ́dọ̀ wádìí ta ló fún lóyún, tí ó sì sọ pé lágbájá ló fún lóyún. Tí yẹn bá wá ń sọ pé irọ́ ni, òun kọ́, òun ni, òun kọ́, òun ni, lópin ìgbà tó wọn bá ti bá lórí rẹ̀, condition wo la fi lè rí tá a fi lè padà wà convince wípé òun ló ní oyún tó wà nínú ọmọ rẹ̀? Òfin gbọ́dọ̀ dé, torí pé òfin tó mú ẹni tí ń ṣe zìnà kì í ṣòfin kékeré. Islamically, Islam permit ẹ, but ẹ wo òfin tó de ẹni tí máa ń ṣe zìnà, ẹ sì wo condition tó lè mú wa fi conclude pé lágbájá onízìnà ni. Ta ni ó bá wọn bẹ? Òfin wo ló mú ẹni tó ṣe zìnà? Soft Landing lórí pé ká má mọ̀ wò pé Ọlọ́run yìí yóò sọ yín náà, yóò sọ yín sínú, yóò sọ yín sínú, kẹ wá mọ̀ wò bí Ọlọ́run bíi fire service ẹ wá lọ́rọ̀ nǹkan mi, Ọlọ́run jó yín náà, yóò jó yín náà, yóò jó yín náà, yóò jó yín náà lẹ́mọ̀ wí. That is exactly what it says. That is why even in the Bible it has been stated wípé Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe wípé kó ronú kó pìwàdà. Ilé tí àwọn àwa mùsùlùmí náà máa sọ pé Ọlọ́run ọba àgàfúrù àròhìmù ni. Ọlọ́run ọba lọ́ba tí máa ń ṣe àforíjì fún ẹ̀dá tó bá ti ní ọkàn rẹ̀ wá láti tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, òun sì tún kẹ́ ẹ̀ tó bá ti mọ̀ ọ́n pé òun ò tún ṣe mọ́. Mi ò fi ọ̀rọ̀ lẹ̀ fún ọ̀rọ̀, but mo kàn try láti clear ẹ̀yin bàbá wa Abdulsalam. Ọ̀rọ̀ lè dùn lẹ́nu yín dáadáa tẹ́ bá dé polity, the heated polity, tẹ́ bá dínkù, ẹ yọ wọn bó omi tẹ́ fẹ́ yọ nínú omi tó wà lórí iná tó fẹ́ mọ owó yìí, ẹ lọ dá sẹ́gbẹ̀ẹ́ ìpín kankan jẹ́ kọ́ lọ́ọ́ rí tutù kọ́mọ́ òrùpa náà. Ǹjẹ́ yìí mọ number of people tó máa retí pé ọjọ́ báyìí ní kóòtù, ọjọ́ báyìí ní case, ọjọ́ báyìí ní kóòtù, ìjọ ní case, ìjọ ní lọ́dún, ìjọ ní case, àtẹ̀ntọ́ mọ reason tẹ́ fi lọ, àtẹ̀ntọ́ mọ̀, àtúntọ́ mọ interpretation, àtẹ̀ntọ́ mọ̀ case tí yín gan kó àwọn kan láyà sókè l'Ógbómọ̀ṣọ́. Ó ti mú kó jẹ́ pé àwọn tó nífẹ̀ẹ́ yín ò mí nínú àwọn tó nífẹ̀ẹ́ yín ò fẹ́ nífẹ̀ẹ́ yín mọ́. N tó sì fi lóore fún yín báyìí náà ni pé kíru ẹjọ́ wọn mọ̀ sí kóòtù mọ́ pátápátá. Torí tẹ bá ní wọ́n mọ̀ ṣẹjọ́ lọ náà ni láàárín gbogbo ìgbà tí wọ́n fi mọ̀ ṣẹjọ́ lọ, bẹ́ẹ̀ láàmú ráwọn a ò ní gbà, bẹ́ẹ̀ láàmú ráwọn tí wọ́n mọ̀ sọ pé Ọlọ́run mọ́sáyà jẹ́ kọ́rọ̀ lágbájá ọmọ rí báyìí torí ń dà wá láàmú. A fẹ́ gba nǹkan èèyàn lò, a ó ní ọ̀rọ̀ tó dáa lẹ́nu ni, a ó sì ní ìwà tó dáa tá a fi kún lẹ́gbẹ̀ẹ́ ní gẹ́gẹ́ bí ìmọ̀ràn mi. Ẹ dá every Ọlọ́run ti ṣe ọlá fún yín kọjá kẹsẹ̀ pé ẹ fẹ́ máa wojú èèyàn. Ẹ̀yin tó yẹ pé táàyè rẹ̀ bá wà ní ẹ ò kọ̀ láti gbé mọ́sálásí, kẹ́ kọ́ mọ́sálásí sínú mọ́tò yín níbi tí ìsúnmọ́ Ọlọ́run ọba yín tó dé lẹ́nu ìgbà tí mo rí yín tí mo mọ̀ pé má sọ pé ibí yìí o, Barrister Abdulsalam ló ní kán tó tẹnu ọ̀dọ̀ yín mọ́sálásí ni wọ́n tẹ̀ níbi tí ìfẹ́ Ọlọ́run ọba tó wà tó lọ́kàn yín. Ẹ ò sì kọ́ ní kọ́ mọ́sálásí pé wọ́n ní kọ́ ẹ mọ́ kọ́ ẹ kọ́ káti wá gbọ́ ká pé irú yín ni wọ́n mọ̀ lọ́mọ bá pàdé ní kóòtù lórí pé ẹ ọ̀rọ̀ Islam yìí ò ṣe no. Agbára yín, personality yín lẹ̀ bá fi wá kó àwọn onímọ̀ jọ ní anywhere lágbàáyé, ẹ wàá gbé wọn kalẹ̀ báyìí, àwọn wàá ṣe báyìí lè yẹn ṣe báyìí lè yẹn ṣe communique wàá jáde, wọ́n wàá mú ìwé, wọ́n wàá spread ẹ̀ jáde ní ìwé tá à ń wí tó yẹ pé ìwé tí ó lè kàn everywhere. Rọ́bìtà wọ́n gbà, Nàkúmíọ̀ wọ́n gbà, Yumbasi kíní kankan, gbogbo wọn ni wọ́n gbà, gbogbo wọn náà wàá kà ní gbogbo tí wọ́n gbé ti kà, wọ́n wàá rí pé àwọn committee tán ṣe kíní wọ́n ṣe dáa, wàláhì tá a bá mọ̀ ṣe kíní ní tòótọ́ yọ mọ̀mọ̀ wúlò. Ìgbà tẹ́ ẹ̀ sọ pé káwọn èèyàn kan change the mode of their ablution, mo ṣe máa ṣàlùwàlá ẹ lọ rí change ẹ. Ẹ sọ pé káwọn èèyàn change bí wọ́n ṣe máa kírun, pé bẹ́ẹ̀ ṣe fẹ́ máa kírun, no, ẹlẹ́wà àlàáfíà ni. I don't want to be a devil advocate. Tó bá jẹ́ pé báyẹn la bá wà nígbà náà ni, irú Yunusa 125, irú Yunusa ò lè jẹ́ ìmáàmù nílùú Ògbómọ̀ṣọ́. Ní Amẹ́ríkà lọ rí tó láì ní tán bá ní ìmọ̀, torí ẹni tí ó bá jẹ́ ìmáàmù has nothing to do with mo ní BSc, mo ní PhD, mo ní HND, mo ní kinní school cert ni mo kò kàn kò kàn táyé nìyẹn. Jìbìtì ló wà ń bẹ̀. Òfin ọ́fíìsì ibi tó fẹ́ lọ rèé jókòó sí yẹn lọ gbọ́dọ̀ mọ́. Tí wọ́n bá gbé ọ̀rọ̀ ogun dé, bí ò mọ̀, ọgbọ́n àti làákàyè ní fi máa ní committee. Ẹ̀yin committee ilé ẹ̀ máa bá a mójútó ogun, ẹ̀yin committee ilé ẹ̀ máa bá a mójútó zaka, ẹ̀yin committee ilé tó jẹ́ pé yóò máa níjókòó pẹ̀lú wọn. Ó jẹ́ nìkan tó yẹ pé ó wà dormant ni. Àti pé orí ìjókòó àga alága ló jókòó sí. Gbogbo àwọn tó kọ́kọ́ lọ rèé kógun jà láwọn àyímọ̀yún at that time, kó bá gbéṣẹ́ lé wọn lọ́wọ́ ni, iṣẹ́ ní ó gbé lé wọn lọ́wọ́ islamically. Ẹ̀yin bàbá wa, ẹ bá yọ ẹ bá wá àwọn tó mọ̀ sí committee zaka, ẹ bá wá àwọn tó mọ̀ sí committee orúkọ rẹ̀ ti jẹ́ ti ogún, ẹ bá wá committee tí ọmọ bá mójútó mọ̀kọ́kọ́ mi, mi ọ̀kọ́ mọ̀kọ́ ìyàwó mi, mi ọ̀kọ́ ìyàwó mi, ẹni ká níyùn. Gbogbo eléyìí lọ́tọ̀ọ̀tọ̀. Wọn nílùú committee pé àwọn eléyìí ọmọ wọn mójútó ilé kéwú, ilé kéwú tó bá ṣe dáadáa, ilé kéwú tó bá fẹ́ bẹ̀sìn jẹ́, a ò ní gbà, ẹ mọ́ bá wa ní gbogbo eléyìí lọ́yẹ̀ kó jókòó, kó set up the Islam. That is what it's all about. Wọ́n kò ní tí pé kìí ṣàyè ẹ̀. Bàbá, tí ò bá jẹ́ pé torí Yunusa lẹ fi ń ṣe tẹ́ ń ṣe ẹgbẹ́jọ́ yìí kó court, èmi ń rọ̀ yín ni, torí mo rí vision yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe gbọ́rọ̀ kalẹ̀. Being in court pẹ̀lú ẹni tẹ́ ẹ fẹ́ jọ níjókòó papọ̀ pẹ̀lú ẹ̀, ẹ̀ ń wá jókòó àlàáfíà, àbí ẹ fẹ́ gba nǹkan kúrò lọ́wọ́ èèyàn, àbí ẹ fẹ́ mú ìmọ̀ràn wá lórí nǹkan, ẹ wá ní kóòtù lẹ́sìn pé lè yanjú rẹ̀. No, no, no. Tí wọ́n bá wí ní yín, wọn ò ní fojú rẹ̀ wò yín àti ìran yín. Tí wọ́n bá lose, wọn ò ní fojú rẹ̀ wò yín àti ìran yín. Now in you, ẹlẹ́ń wá àlàáfíà ní gbòòrò Ògbómọ̀ṣọ́, but already you are laying the foundation of hatred for you and generation to come. For you and generation to come. In tó mú tẹ́ fi fẹ́ change kí ni kó rí báyìí, ìtumọ̀ gbọ́dọ̀ wà lábẹ́ rẹ̀. Ìtumọ̀ ní n tó fà á ní n tó fà á. Kódà kò bá jẹ́ pé ẹ̀sùn náà fi kan gbogbo àwọn ìdílé yìí káàkiri wípé wọn ò ní tàn ara wọn, wọn ò dì mọ́ custody wọn dáadáa, ntọ́jẹ́tọ̀ wọn, wọn ò so mọ́ dáadáa. Tá a bá so mọ́ dáadáa ni kò ní dàbí tilé àwọn ilé ayé lára. Kì í ṣe pé mo fẹ́ fi dá nǹkan lẹ̀ láàrin tó wà ń gbòòrò, but láàrin mi pẹ̀lú láwọn ọ̀rọ̀ kan tá a sọ ní tó ṣe wípé tó bá tiẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ni tó máa fẹ́ disqualify wọn ni deport can disqualify everybody, kán má jẹ ìmáàmù wọn lè ṣe, but not in court. Understanding láàrin àwọn tó ní ìmọ̀ lórí ẹ̀sìn ni, but kò ní wáyé bẹ́ẹ̀ lópin ìgbà tó wáyé wọ́n sọ pé nǹkan tẹ̀ ń ṣe yìí, tẹ́ ẹ̀ bá lè ṣe nǹkan báyìí, kíní yóò kú lọ́wọ́ yín o. Tẹ́ ẹ̀ bá lè ṣe nǹkan báyìí, kíní ò ní jẹ́ tiyín mọ́ o. Ààfin ò lè direct anybody bó ṣe fẹ́ ṣẹ̀sìn wọn. Speciality tó wà níbi títọrọ Islam pẹ̀lú Christianity ni wípé kì í ṣe tògbómọ̀ṣọ́ nìkan, ní ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá, ààfin máa ní mọ́sálásí títí ẹ̀, ààfin náà sì ti máa fi ìmáàmù jẹ. But in Christendom, kò sínú pé chọ́ọ̀chì ààfin lélẹ́yìí, àwọn náà gbọ́dọ̀ fi pastor jẹ. Mo lè define rẹ̀ o, why is it like that? But I'm ready to do that.
As time goes on, a ó padà sọ. But lópin ìgbà tó fi jẹ́ pé ti Islam gbọ́n ti ṣe ń ṣe nìyí, ẹ̀tọ́ yín gbọ́dọ̀ kọ́kọ́ protect institution yẹn. Pabambarí rẹ̀ as ọmọ Ògbómọ̀ṣọ́, níbi tí iṣẹ́ tó wà lọ́wọ́ yín ni pé this time around kò ní jẹ́ tẹ̀sìn mọ́, yóò jẹ́ ti ìjọ ọmọ Ògbómọ̀ṣọ́. Tá a bá yọpin lójú ká fi hàn ojú, kí gbogbo yín nínú àwọn elites tó lọ́n ṣe ọlá fún nínú agbára, nínú ìwé, nínú gbogbo ẹ̀, ó yẹ ká ti rí a very wide communique látọ̀dọ̀ yín sí Yunusa. Táwọn kọjá yìí rẹ pọ̀ jù. Ògbómọ̀ṣọ́ ló ti sọ dídàkudà yìí. Ọba àlùwà ni ò tó nǹkan kan lójú rẹ̀ yìí. Níwọ̀ tó yẹ pé ọ lọ síbi program tó ń ṣe nǹkan tó gbàgbé láti kí àwọn baálẹ̀ ìlú títí ẹ, tí wọ́n ń sọ fún ẹ pé kán dákun, kán má bínú. Bí wọ́n bá tiẹ̀ kọjá yìí rẹ, báwọn èèyàn kan bá tiẹ̀ fẹ́ láláṣẹ rẹ, kò yẹ kán lè láláṣẹ rẹ nílé tọ́rọ́dọ̀ àwọn bàbá rẹ lọ wà. All these evidence are on ground, Barrister. Ẹ ò wá kún ìlú lọ́wọ́ láti gba àjàgà tí ìlú rọ́lù. Ẹ sì wá nínú ẹni tí ń bẹ Ọlọ́run bá kẹ́ ẹ parí rẹ̀ láyọ̀ àtàlàáfíà. Nínú rẹ̀ náà lọ̀rọ̀ tẹ́ ẹ sọ lánàá níbi olókùú, tẹ́ ẹ sọ pé tá a bá kú, kí la ó lọ jábọ̀ fọlọ́run. Kí ṣe gbogbo nǹkan la gbọ́dọ̀ mọ gbaṣẹ́, jẹ́ ká mọ lọ sí kóòtù sí, most especially tó bá jẹ́ ti tẹ̀sìn, pàtàkì jùlọ èyí tó bá jẹ́ ti tẹ̀sìn. Tẹ́ bá múyàn lọ sí kóòtù ní ìsìn tí máa ń lọ kóòtù tí ń lọ rí jẹ́jọ́ as a Muslim, tó bá rí pé ẹ frustrate life wọn, tó bá rí pé bó ti ṣe rí ní ìsọdá náà, mi ò jẹ́ wá ṣe Ìsìlámù mọ́, sẹ́ẹ̀tù mọ́ bá case lọ ni. Irú kí lẹ fẹ́ sọ fọ́lọ́run ọba? Èmi ò Abdulsalam ni mo gbé lágbájá lọ sí kóòtù. Ìgbà tá a dé kóòtù, ó wá ìyàlẹ́nu pé bóò ni mùsùlùmí bí ẹgbẹ́ mi yóò sì máa gbógun tì mí lórí nǹkan tó jẹ́ ti ilé wa. Ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, ọ̀dà náà àti ẹ̀wá ṣe Ìsìlámù ọmọ tó bá fẹ́ ṣe kó ṣe, ẹ̀tọ́ lé wa ìyá àgbà pẹ̀lú nǹkan mi. Tá a bá sì gbà tán, àwọn ọmọ ló bá ṣe wù wá. It's doable that you cannot change it. Ó yẹ kẹ́ ẹ wo pé action tẹ́ ẹ gbé yìí, kí ló ṣe nílùú ìlú? Nígbà tẹ́ fi gbé action yẹn, ìrùpẹ́ yẹn náà try láti confirm, láti wí pé kí ni impact n tẹ́ ẹ ṣe yìí, báwo ló ṣe rí lára àwọn aráàlú, báwo ló ṣe játẹ́wọ́gbà, àwọn eléwo náà tẹ́wọ́ gbà á. Ẹ ó padà wá rí wípé àwọn a ò ní gbà kí ìmáàmù ọ lọ náà tẹ́wọ́ gbà á, lẹ wá lérò pé bóyá àwọn nǹkan wà lẹ́yìn yín. Àwọn tí wọ́n tẹ́wọ́ gbà nìyẹn. Èmi ò ní pé kẹ́ ẹ má challenge nǹkan tẹ́ bá fẹ́ challenge lórí pé kò yẹ ká ṣe báyìí, kò yẹ kó ṣe báyìí, but not in court. N tí mi wí nìyẹn. Ọ̀rọ̀ tẹ́ ń sọ, ọ̀rọ̀ tó dáa ni. Action tó ń tẹ̀lé kì í ṣe tó nǹkan ṣe. Opinion mi ni, ìmọ̀ràn ni mo sì fún yín. Kò kí ń ṣe dandan, kì í dẹ̀ ṣe ewu. Èyí tó bá bá yín níbẹ̀, ẹ ṣe àtúnṣe ni, kì í sì ti jà. Ẹni Islam pín sí méjì, bẹ́yìn gan ti ṣe ṣe yìí, ṣé kò lè mú Islam kó pín sí mẹ́fà? Ó lè mú kí Islam kó pín sí mẹ́fà. Ẹ wo bẹ́ẹ̀ ṣe rìn pẹ̀lú àwọn ògbóǹtarìgì nínú ẹ̀sìn. Eléwo nínú wọn lẹ rí ọ̀rọ̀ níta ń fa l'Ógbómọ̀ṣọ́ lẹ rí fàlẹ́ lọ́wọ́ pé kí ni wọ́n rí sí i lórí ọ̀rọ̀ imam tíbi rẹ̀ bá wọ́, bó ló ṣe rí? Ẹni tó bá tàtìlú ibì kan tó ti wá gba nǹkan tí kì í ṣe tiẹ̀, kí lòfin wí? The Western law Àwọn ò lè tí ì sọ ti Islamically. Ṣé ẹ ò gbọ́ ni? Ipa wo lẹ bá wa sà láàrin yín gẹ́gẹ́ bí amòfin pé ah, kíní yìí tó ọmọkùnrin yìí ṣe ọ̀dà o, tẹ́ ẹ tún fi lè advice àwọn tán wà lẹ́yìn ẹ̀, ní tọmọkùnrin yìí ṣe ló ti dáa jù. Ṣẹ̀rẹ́ yẹn èèyàn, ẹ lọ ṣe sùúrù o. Ọ̀rọ̀ tí yín kò mọ́ dàbí ọ̀rọ̀ Barrister Hakeem Abdulateef tó wá contract wá sÓgbómọ̀ṣọ́ tí wọn ò tí ì fún ní contract, àti ẹ̀wọ̀n bí wọ́n ti fún, tí wọn ò tí ì fún ní contract, tí ń sọ fún pé ẹ wo, bẹ́ẹ̀ bá gbá wa lọ kóòtù, ẹ ò lè jẹ́. Àmọ́ bí ó sì gbà tán gbà náà ni pé bá bá wa lọ kóòtù, ẹ ò lè jẹ́ ilé Ayélára, ẹ ò lè jẹ́. Ẹni tó ń sì ń defend, ó ń defend lórúkọ pé ilé Ayélára ni. Wọ́n yìí tó sọ pé wọn ò lè jẹ́ láì tí ì lọ sí kóòtù. Tí yóò kí n ṣe bẹ́ẹ̀. You might be, you might not, you might be a lover of any political group, but nínú ọ̀rọ̀ kan táwa pẹ̀lú yín jọ sọ, mi ò ní release ẹ̀ níbí, kì í ṣe tó wà ní gbogbo àyà yín. Mo rọ̀ yín, ẹ gbìyànjú àtúnṣe nílùú Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ tí imam kò kàn yín as against ọ̀rọ̀ ìdílé ń jà àbí ìdílé ọ̀jọ́. Ibi tí ọ̀rọ̀ ìmáàmù gbé ti kàn yín ìnìgbà tí wọ́n bá ní wọ́n set up committee kan àbí kí wọ́n fẹ́ ṣe kíní kan ni. You can do it, you can do it with the roles you have played in governance in Oyo State and the nation in general. Ló sá níṣẹ́ kan tẹ́ bá ìjọba ṣe through state government, through kankan local government, you as a vice chairman, blah blah blah, táwọn nǹkan tó ń kó ti profile yín. You can do it. Ẹ lè fi position yín invite èèyàn kan lọ́yọ̀ọ́, ní Ṣakí, ní kíní, ní kíní, kó wọ́n á jókòó. Ó lè ìyẹn máa gbé ẹrù sọ. Those good ones tán fẹ́ràn Yunusa tó yẹ pé wọn ò lè sùn tí wọn bá ti gbọ́rọ̀ Yunusa, wọn ò ní lè sùn. Àwọn lẹ́ constitute sínú committee yẹn. Tẹ́wàá gbé Kúránì fún wọn pé iṣẹ́ tí mo bẹ̀ yín nìsín láàrin pẹ̀lú Ọlọ́run ni, ẹ fi Kúránì búra pé torí Ọlọ́run lè fi fẹ́ ṣe. Ẹni tí ó bá ti lè ṣe kó opt out, ẹni tó bá ti lè ṣe kó ṣàlùwàlá ní ìsìnkú búra. Àwa làáfíà fún ìlú wa ni. For you to see, to the people change for money, they change anytime, anytime. Lórí ọ̀rọ̀ owó, they change anytime. Bàbá wa Abdulsalam, Ọlọ́run bá lọ́rẹ̀ ní bẹ́ẹ̀ ṣe ń fẹ́ kó lù Ògbómọ̀ṣọ́ orí ní ti dáadáa. Òun ò ní ṣe, kò ní ṣe bẹ́ẹ̀ lọ, kò ní òun kò yóò já sí bẹ́ẹ̀ nítòótọ́. À ń bẹ lóun bẹ́ẹ̀, kò wá ní já sí bẹ́ẹ̀ lẹ́yìn yín, kò wá ní já sí bẹ́ẹ̀ tán kọ́nà wá dẹ́mi ilé gbòdò kẹ́ mọ́ rí dáadáa rẹ̀ lójú yín. Ọlọ́run ọba kò ní ṣe bẹ́ẹ̀ fún yín. For this thing or anything you want to preach out there nípa k'Ògbómọ̀ṣọ́ kó wà lódìdí àbí kẹ́sìn ọmọ dàrú àbí kíní kan ọmọ ṣẹlẹ̀, ah, you need to, I repeat, you need to withdraw that your case in court completely, wholeheartedly. Committee wo lẹ fẹ́ set up ní ìsìn l'Ògbómọ̀ṣọ́ fàlàáfíà ìlú Ògbómọ̀ṣọ́ tí ẹ ò ní pé ibà Abógundé nínú rẹ̀? Tó bá gbé nítòótọ́ la bá wà láàfíà fún Ògbómọ̀ṣọ́, ibà Abógundé wà níbẹ̀. Ẹ̀yin pẹ̀lú ibà Abógundé sì jọ ń pàdé ní court lórí ẹ̀tọ́ ilé wọn àti ẹ̀tọ́ ilé yòókù. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run báyìí, mi ò force yín o. Count this my words to be nonsense, but please, at every nonsense there is sense. Èyí tó jẹ́ sense ibẹ̀ ni kẹ́ mú, èyí tó jẹ́ none yẹn, ẹ sọ̀rọ̀ gúdú, ẹ dà sómi àbí kẹ́ ẹ da petrol nínú kẹ́ ẹ sáná sí. Èyí tó jẹ́ sense nínú rẹ̀ ni kẹ́ ẹ lò fún torí àlàáfíà ìlú. Gbogbo ìgbà tọ́lọ́run bá tún ní kọ́rọ̀ kọ́kàn yín nínú ọ̀rọ̀.
Publicly, máa sọ fún yín tẹ́ ẹ gbọ́. Èmi ni mo promise yín pé anytime tẹ́ bá ń jókòó wípé ẹ fẹ́ ṣe reconciliation, ẹ ṣe kíní, ẹ ṣe kíní, pé mo ṣetán láti submit àwọn ìwé, ọ̀kan 12 pages, ọ̀kan 25 pages, foolscap pages tí mo ti kọ tó ti wà nílẹ̀, that I can support any reconciliation committee tó máa fẹ́ ṣe l'Ógbómọ̀ṣọ́. Kò jẹ́ dandan kí wọ́n tẹ̀lé, but just telling us and analysing wípé àwọn nǹkan tó fa wàhálà l'Ógbómọ̀ṣọ́ ni, báwo la ṣe lè curtail rẹ̀, báwo la ṣe lè ṣe tó jẹ́ pé ibi tó bá dé kó mọ́ kọjá bẹ́ẹ̀, àtúnṣe tá a bá fẹ́ ṣe lórí àṣẹ. But in fairness to God, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu wípé I'm just too judgmental lórí nǹkan tó wà nílẹ̀ is because of the truth and the facts that I know about this. Threats or no threats kò lè pé kí n kò lè change mind mi. To me, I am letting you know that one of the things tẹ́ ẹ lè ṣe pẹ̀lú anything tẹ́ ẹ fẹ́ ṣe lórí àlàáfíà ìlú, àwọn tí Yunusa ká jáde yẹn, wọ́n gbọ́dọ̀ sínú àwọn ìjókòó yìí. Ó ti ká jáde, wọ́n gbọ́dọ̀ sí nínú wọn. Tí wọ́n bá ti sí nínú wọn, àlàáfíà wà ní. Ẹlẹ́ẹ̀kejì, kí Yunusa ọmọ lọ, lílọ yóò lọ o. Lónìí tí wọ́n bá lé Yunusa, tí Yunusa bá kúrò, tó fi bá gbé Yunusa kúrò lórí àpèrè yẹn, tí Yunusa bá kúrò, gbogbo àgbẹ̀ committee, àgbẹ̀ committee àti ẹ rí i pé kọ̀ láì kò ní wáyé. Ẹ̀yin gan náà, gbogbo nǹkan tẹ́ ń wò ní o lójú ká yé ọmọ wípé tẹ̀yin náà ṣe, ẹ̀yin náà tó fi hit into the politics. Àwọn tí wọ́n bá mọ̀ wọn mọ̀, wọ́n ti lérò pé ẹ̀yin pẹ̀lú àwọn godfathers Yunusa ẹ ti jọ wà tipẹ́ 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 tipẹ́. Àwa là ń ṣẹ̀ṣẹ̀ jẹ́ kán mọ̀ wípé ẹsẹ̀ẹsẹ̀ jọ ń ṣe pọ̀, ẹsẹ̀ẹsẹ̀ jọ mọ́ra yín ni. Kì í ṣe pé ní mọ̀ tìtàbòsí ní professionally ni. Lágbájá, mo fẹ́ gbéṣẹ́ yìí fún ẹ. Ok, mo tún rántí àtúnjókòó kan again nígbà tí mo fi wà lọ́wọ́ àwọn ọlọ́pàá. Mo kọ́kọ́ rí yín, that was first time of seeing you. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ sùn kẹta kàkà sọ tó ní sí. When next you are going to the court, kankan rí i pé ìwé lọ wá sí court pé wọ́n ní case yẹn wọn ò ṣe mọ́, you are not even going there. Wọ́n ti sign ló ń ṣe everything. Ṣé pé àwọn ọmọ sẹ́yìn ni wọ́n lọ rí ṣiṣẹ́ yẹn? Láàárín ìgbà tẹ́ bá ṣe, kẹ́ wá jókòó pẹ̀lú àwọn èèyàn, kẹ́ ẹ wá rí bẹ́nu yóò sì tọrọ nílùú ebó lóye ní nílùú bẹ́ẹ̀ sì jólóyè ẹ̀sìn tó nílùú nìsín. How do you walk freely láàárín àwọn èèyàn nínú àwọn lórí ọ̀rọ̀ ẹlẹ́sìn? Kò yẹ kí irun yóò sẹ̀ mọ́ kanlẹ̀ kọ̀kẹ́ tó lọ́rọ̀ kábíyèsí wọ̀ àtọ́. Kò yẹ kí ẹsẹ̀ mọ́ kanlẹ̀ kọ̀kẹ́ tó lọ́rọ̀ kábíyèsí wọ̀, but n tó wà nílẹ̀ yìí ò jẹ́ kẹ́yìn gan náà lè feel free láti lọ sọ́dọ̀ kábíyèsí. Yeah. Tí ò bá sí ń bẹ̀, ẹ̀yin gan fúnra yẹn fẹ́ mọ kíyàn nígboro, ẹ̀ rí ìdíwé tẹ́lómi tó fi da inú. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ilé kan ní ó jẹ́ ìmáàmù ilé kan kò ní í ṣe pẹ̀lú ìmáàmù. Wọ́n fi kọ́ lẹ́sẹ̀ ni pé láti pé kí wọ́n rí tí wọ́n bá ń ṣe, kí ni bá máa rí ṣe. Ẹ ìmáàmù kò ọba kò ní mọ́sálásí táwọn kan tí wọ́n ti wọ age of 50 something tẹ́ sì ń pera wọn ní youth, tí wọ́n sọ pé àwọn ń gbẹ́jọ́ lọ sí kóòtù. Bàbá yóò ralẹ̀, ọ̀nkù yóò lò kò nínú ogún òjò, kò nínú ogún ọba. Ẹ wá délé, ẹ lóun kọ́ ló ní nǹkan rẹ̀ mọ́. Ẹni tí ìlú ni ìlú wo lọ́wọ́ aràn yín níṣẹ́ kẹ̀kẹ́ lórí gbìjà wọn? Tó wá jẹ́ pé ńgbà tẹ́yìn wá fẹ́ pín ogún mọ́ nìkan lọ́wọ́, ẹ fẹ́ gbẹrù ẹlẹ́rù kẹ́ ẹ pín mọ́ra yín lọ́wọ́, ọ wá ń ṣe déédéé ìgbà tí ọ̀rọ̀ Yunusa wà nígboro. Ẹ wá ṣe ní láti fi distract everybody kí ní bá a máa jẹ lọ. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, bàbá wa Abdulsalam, Barrister Abdulsalam, nínú tó lè mú àlàáfíà wá sílùú ní pé kẹ́ ẹ ní àwọn committee tí ò ní jáláwòsí. Nǹkan àkọ́kọ́ tó sì fi ìlú Ògbómọ̀ṣọ́ ní àyà balẹ̀, tí ò ní ní pọ́nkọ́ kankan nínú, tí ó jẹ́ pé yóò wà pẹ̀lú rọrùn jùlọ ní lílọ tí Yunusa wọ̀. Ó Ó ti lọ náà o. Ọ̀tún ni ó gbà lọ ni, òsì ni ó gbà lọ ni, wájú ni, ẹ̀yìn ni, òkè ni, ilẹ̀ ni nìkan la ò tí ì mọ̀. Àmọ́ nípa tí lọ Yunusa is gone. Ọlọ́run gbàdúrà wa. Salamu alaikum.